À ń bọ̀, on your mandate we shall stand. On your mandate we shall stand. À ń bọ̀, on your mandate, on your mandate, on your mandate we shall stand.
We believe that at this particular moment, Osun State requires a different direction. It is on this basis that we have resolved to officially declare our support for Mr. Bola Oyebamiji.
Ìlú Ìkirè lọ́kàn. Ìgbà tí mo rí bàbá ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá àti àwọn èèyàn wọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún aṣíwájú Munirudeen Bọ́lá Oyèbámijí à ń bọ̀ lórí ètò ìbò gómìnà tí yóò wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 15 oṣù kẹjọ, ó dùn mọ́ gbogbo àwọn èèyàn. Aṣojú Odùduwà, mo ní bàbá ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá kì í sọmọ àlè, ọmọ ọkọ ni wọ́n. Ohun tí àwọn alátìlẹ́yìn Dẹ́mọ́lá Adélékè fi ojú Òyìnlọ́lá rí lọ́dún 2022 lásìkò ìbò abẹ́nú ẹgbẹ́ PDP nípínlẹ̀ Ọ̀ṣun kò ṣeé fẹnu sọ. Ariwo olè olè ni wọ́n ń pa lóyìnlọ́lá lórí, wọ́n ṣe babalábùkù ó kúrò láwàdà. Ẹ wo fọ́nrán fídíò yìí níbi tí wọ́n ti ń pariwo olè lé baba lórí. Àwọn kan wá sọ pé Adémọ́lá Adélékè ló yẹ kóyìnlọ́lá ló ń ṣe àtìlẹ́yìn fún bí èèyàn bá jẹ́ ọmọ àlè lókù pẹ̀lú èèmọ̀ tí wọ́n hàn Òyìnlọ́lá níjọ́sí. Prince Ọlágúnsóyè Òyìnlọ́lá, bàbá, àbùkù òní kàn yín, ẹ̀ ní kábùkù. Mo kí bàbá Alhaji Abdulfatai Akínadé Akínbádé, mo kí bàbá Tajudeen Ọládìpọ̀. Ẹ ṣeré bẹ́ẹ̀, inú ẹgbẹ́ APC nírú àwọn tẹ́ẹ̀jọ jẹ́gbẹ́ wà lágbo òṣèlú, kì í ṣe ẹgbẹ́ Accord lọ́yẹ̀rú yín. Mo tún wá kí bàbá Sẹ́nitọ́ Ìyọ́lá Omiṣore, a gbà wọ́n nímọ̀ràn níjọ́sí wípé kí bàbá ọmọ lọ sínú ẹgbẹ́ Accord, wọ́n sì gbàmọ̀ràn wa. Digbí ni bàbá wà nínú ẹgbẹ́ olóṣùṣù ọ̀wọ̀. Aláìmoore abáramóore jẹ́ làwọn Dẹ́mọ́lá Adélékè. Lágbára Ọlọ́run, lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 tá a wà yìí, tá a dìbò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, ìgboro Ẹdẹ ní Dẹ́mọ́lá padà sí, kò ní gbégbé orókè lásìkò ìbò tó. Aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.
Àpàdé ní abèrè, a ó ríra wa, ayọ̀ mọ́ra wa, à ń bọ̀ ní yóò ṣe gómìnà.